Enough is we no go gree, we no go gree, oh, we no go gree.
ALF Yorùbá TV.
Ẹ wo, ẹni tẹ́bi ń pa kì í gbọ́ wàásù, bẹ́ẹ̀ ẹni ọ̀rọ̀ ń dùn ní máa ń ṣe àtẹnumọ́. À ń padà bọ̀ láti ṣe ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé tí ń ṣẹlẹ̀ nínú fọ́nrán tá a fi wọlé yìí. Ṣáájú àkókò náà, ẹja wo kókó tí ń bẹ nínú ìròyìn. Wọ́n ní gbangba dẹkùn, kedere sì ti bẹ̀ wò báyìí. Àwọn agbófinró ti ṣàwárí ibùba àwọn ajínigbé ní ìpínlẹ̀ Kánò, wọ́n sì gba àwọn tó jí gbé sílẹ̀ lákàtà wọn. Ẹran sunkún símú ti ṣe bẹ́ẹ̀ rán arákùnrin yìí lẹ́wọ̀n gbére pẹ̀lú bó ṣe ṣe bẹ́ẹ̀ fipá bá ọmọdé kan lájọṣepọ̀ ní ìpínlẹ̀ Kogi. Irú ìròyìn tó fara pẹ́ eléyìí ni arákùnrin tí ó ṣe bẹ́ẹ̀, alákùnrin kanlékanlé kan tó fipá bá ìyá ìyá rẹ̀ ní àjọṣepọ̀, ó tún dùn ìyá náà lọ́rùn pa ní ìpínlẹ̀ Ondo. Látàrí ìkọlùkọgbà àwọn agbésùmọ̀mí ní ìpínlẹ̀ Kwara, àwọn olùgbé àríwá ìpínlẹ̀ ọ̀hún náà túyáyá túyáyá jáde síta fún ìwọ́de ìfòpin sí ìpànìyàn èyí tó ń wáyé ní ìpínlẹ̀ náà. Látàrí ètò ààbò tó ṣe bẹ́ẹ̀ mẹ́hẹ ní ilẹ̀ yìí, kò dín ní ẹ̀ṣọ́ aláàbò 8 tí wọ́n ti ṣe bẹ́ẹ̀ ṣekú pa báyìí ní ìpínlẹ̀ Zamfara. Ọwọ́ àwọn ọlọ́pàá ti tẹ 10 lára àwọn ata ọmọṣẹ́ òwò ẹrú ní ìpínlẹ̀ Abia, wọ́n sì gba ọmọdé tí kò dín ní 18 kalẹ̀ lọ́wọ́ àwọn oníṣẹ́ láabi ọ̀hún. Wọ́n jẹ́ àkú bí ojú ọjọ́ ṣe rí níbi gbogbo tẹ̀tí láǹfààní àti máa darapọ̀ mọ́ wa lórí ìkànnì wa ALF Yorùbá TV. Ibi náà láti mú ròyìn wá lájẹ́ òbalẹ̀ bó ṣe ń lọ náà là ń bá a dọ́gba. Mú kí gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ olólùfẹ́ tẹ́ wà pẹ̀lú wa látọjọ́ láíláí, ẹ ṣeun, ẹ kú àdúrótì. Ẹ̀ńdẹ̀ ẹ̀sẹ̀ darapọ̀ mọ́ wa náà ńkọ́, ẹ káàbọ̀ sórí ìkànnì tó yẹ kẹ́ ti wà látọjọ́ tó ti pẹ́. Àyànfẹ́ Ẹlẹ́dùmarè lórúkọ níròyìn yín, kókó níròyìn lẹ ti gbọ́ yìí, ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ dà, ẹja mọ̀ ṣe bẹ́ẹ̀ pẹ̀kẹ́ lù ú. Gbangbadẹkùn, bẹ́ẹ̀ ni kedere ti bẹ̀ wò báyìí. Àwọn agbófinró ti ṣàwárí ibùba àwọn ajínigbé ní ìpínlẹ̀ Kánò, wọ́n sì ti gba àwọn ènìyàn tó jí gbé kalẹ̀ kúrò lákàtà àwọn ènìyàn náà. Nínú àlàyé ẹni tó jẹ́ alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Kánò, Abdullahi Haruna Kiyawa, tó ń ṣe bẹ́ẹ̀ báwọn oníròyìn sọ̀rọ̀ lánàá tí ń ṣe ọjọ́ Ẹtì, ọjọ́ 10 oṣù kẹwàá ọdún tá a wà yìí, ibẹ̀ ló ti ṣe ní àlàyé wípé ìwádìí àwọn ti bẹ̀rẹ̀ láti ọjọ́ 21 ní oṣù kẹsàn-án ọdún tí a wà nínú rẹ̀ yìí, pẹ̀lú bó ṣe sọ dímọ̀ wípé arákùnrin kan tí orúkọ rẹ̀ jẹ́ Abdul Hamid Bello, ẹni ọdún 21, ó ṣe bẹ́ẹ̀ jàjàbọ́ kúrò lákàtà àwọn oníṣẹ́ láabi ajínigbé lẹ́yìn tí wọ́n kùnà láti rí gbé lọ sí ibi tí wọ́n fi ṣe ibùba wọn, lẹ́yìn tí ó ṣe bẹ́ẹ̀ kó ògójá kúrò lọ́wọ́ àwọn ènìyàn ọ̀hún. Ó ní ó lọ fi ọ̀rọ̀ náà tó àwọn agbófinró létí nínú ètò sì ṣáájú àwọn agbófinró náà lọ sí agbègbè tó pè ní Sayasaya ní ìjọba ìbílẹ̀ Ìkara tí ń ṣe ìpínlẹ̀ Kánò, níbi tí wọ́n ti ṣe náà lẹ́yìn pé wọ́n ṣe bẹ́ẹ̀ kán lu ilé àwọn oníṣẹ́ láabi ọ̀hún níbi tá fi ṣe ibùba wọn. Bẹ́ẹ̀ náà bá arákùnrin kan, Musa Idrisi, ẹni ọdún 75, tábà ní àkàtà àwọn oníṣẹ́ láabi ajínigbé ọ̀hún, ètò wá láti Rogo ní ọjọ́ 5 inú oṣù kẹwàá ọdún tí a wà nínú rẹ̀ yìí. Báyìí náà ṣẹ̀ṣẹ̀ bẹ́ẹ̀ gba àwọn ènìyàn náà sílẹ̀ kó tó di wípé àwọn agbófinró yóò débi tí àwọn oníṣẹ́ láabi ọ̀hún fi ṣe ibùba wọn náà ti ṣe bẹ́ẹ̀ bá ẹsẹ̀ wọn sọ̀rọ̀ tí wọ́n sì ti júbà ìhòòrò sá lọ tèfètèfè. Èyí jẹ́ àṣeyọrí táwọn agbófinró ìpínlẹ̀ Kánò èyí tí wọ́n ṣe nígbà tó sì ti dá àwọn tán tú kalẹ̀ kúrò lákàtà àwọn ènìyàn náà padà sí ọ̀dọ̀ àwọn mọ̀lẹ́bí wọn níbi tán ni wọ́n ti gba ìtọ́jú lọ́wọ́ lórí wọn sì bẹ́ẹ̀ fi hàn sí àhámọ́. Àmọ́ ò níṣẹ́ ni alukoro náà wọ́n sì ń tẹ̀síwájú láti mọ àwọn ènìyàn tí wọ́n lo ààyè burúkú ọ̀hún láti fi ṣe láabi wọn náà. Ní tí ń dunni nípọ̀ lọ́rọ̀ ẹni tí ó sì pa wá báyìí, kí Elédùmarè má jẹ́ kó wù wá jẹ. Ẹran sunkún sí mo ti ṣe bẹ́ẹ̀ rán arákùnrin yìí lọ sẹ́wọ̀n gbére pẹ̀lú bó ṣe fipá bá ọmọdé kan lájọṣepọ̀ ní ìpínlẹ̀ Kogi. Ilé ẹjọ́ gíga ti ìpínlẹ̀ Kogi tó fi ìkàlẹ̀ sí agbègbè tó pè ní Ayígbà ní ìpínlẹ̀ ọ̀hún, òun ló ti ṣe bẹ́ẹ̀ fọwọ́ sí júwe ọgbà ẹ̀wọ̀n gbére fún arákùnrin kan tí ó porúkọ ara rẹ̀ ní Hussaini Mustapha, lẹ́ni tí wọ́n fi ẹ̀sùn kàn wípé ó ṣe bẹ́ẹ̀ fipá bá ọmọdé kan lájọṣepọ̀ ní ọjọ́ 14 oṣù kọkànlá ọdún 2024, èyí tí ọ̀rọ̀ rẹ̀ ti wà ní ilé ẹjọ́ láti ọjọ́ tó ti pẹ́ ní agbègbè tó pè ní Ajakeya Abocho ní ìjọba ìbílẹ̀ Dekina tí ń ṣe ìpínlẹ̀ Kogi náà. Nínú àlàyé tí ó wà ní iwájú ilé ẹjọ́, wọ́n ní arákùnrin ọ̀hún ó ní ó ṣe bẹ́ẹ̀ pé ọmọ náà lásìkò tí ó ń lọ fún àdúrà ní ìrọ̀lẹ́, níbi tó sì ti tán ọmọ òun wọ inú igbó lọ tó fipá bá ní àjọṣepọ̀, ṣùgbọ́n ọmọ náà kò fi ọ̀rọ̀ náà sí inú ara rẹ̀. Pẹ̀lú bó ṣe fi ọ̀rọ̀ náà tó àwọn òbí rẹ̀ létí, látìgbà náà ti gbé ìgbésẹ̀ níbi tí wọ́n sì ti padà fi páńpẹ́ òfin gbé arákùnrin Hussaini Mustapha, lẹ́ni tí wọ́n sì dájọ́ wípé kó máa lọ sí ẹ̀wọ̀n gbére. Ìdájọ́ ọ̀hún ló jáde láti ọ̀dọ̀ ẹni tó jẹ́ adájọ́ ilé ẹjọ́ gíga ti ìpínlẹ̀ Kogi, Awalu Yusufu, lẹ́ni tó sì ní irú eléyìí yóò máa jẹ́ ẹ̀kọ́ fáwọn ènìyàn tó kù tán wúrú wà bíi tiẹ̀. Irú ìròyìn tó fara pẹ́ eléyìí ni ti arákùnrin kanlékanlé kan tó fipá bá ìyá ìyá rẹ̀ ní àjọṣepọ̀, ó tún ṣe bẹ́ẹ̀ dún ìyá náà lọ́rùn pa ní ìpínlẹ̀ Ondo. Arákùnrin tó jẹ́ òṣìṣẹ́ kanlékanlé tá ń pè ní kápẹ́ńtà, èyí tí orúkọ rẹ̀ ń jẹ́ Ahmed Toibu, ó ní ó ti bára rẹ̀ ní ilé ẹjọ́ májísírèètì tí ń bẹ ní Àkúrẹ́, ní agbègbè Òkè Ẹ̀dà ní ìlú Àkúrẹ́ tí ṣe olúlu ìpínlẹ̀ Ondo, lẹ́ni tí wọ́n fi ẹ̀sùn méjì ọ̀tọ̀ọ̀tọ̀ kan, ìfipábánilájọṣepọ̀ àti ìgbẹ̀mí lẹ́nu ẹni. Gẹ́gẹ́ bá ti sọ dímọ̀ wípé ìyá tó jẹ́ ìyá rẹ̀, ìyá ìyá rẹ̀ ẹnumí àgò, èyí tí wọ́n pe orúkọ rẹ̀ ní Mọ́líkàtì Sanni, ẹni ọdún 64, ó ní ó ṣe bẹ́ẹ̀ fi ipá bá ìyá òun lájọṣepọ̀ tó sì tún dùn ìyá náà lọ́rùn pa. Ǹjẹ́ kí lórí lọ́bẹ̀ tó fi wá ru ọwọ́ òun náà lẹ̀sùn tó fi kan ìyá òun wípé àjẹ́ ni ìyá òun, bẹ́ẹ̀ ni kò jẹ́ kí òun ní àṣeyọrí àti ìtẹ̀síwájú nínú ìrìn àjò ayé òun. Ìlú Ọ̀rẹ́ tí ń ṣe ìjọba ìbílẹ̀ Òdìgbò ní agbègbè tó pè ní Oníṣẹ́rẹ́ òdèlé gángan ti ṣẹlẹ̀, níbi tó ti ṣe bẹ́ẹ̀ fi ipá bá ìyá náà lájọṣepọ̀ lọ́jọ́ 29 oṣù kẹsàn-án ọdún tí a wà nínú rẹ̀ yìí, ní nǹkan dédé aago 10 alẹ́, kó tó di wípé ó ṣe bẹ́ẹ̀ bá ẹsẹ̀ rẹ̀ sọ̀rọ̀. Lẹ́yìn tí ìwádìí bẹ̀rẹ̀ náà fi páńpẹ́ òfin mú tó sì di èrò àtìmọ́lé. Láti bẹ̀ náà ti gbé lọ sí ilé ẹjọ́ májísírèètì ọ̀hún tí ń bẹ ní Àkúrẹ́. Ẹni tó wá jẹ́ adájọ́ ní ilé ẹjọ́ májísírèètì, Ọlátẹ́jú Ọ̀dẹ́nùsì, ó wá ní kí ìwádìí tó péye kó lè fojú hàn, ká lọ́ọ́ rèé fi sí ọgbà ẹ̀wọ̀n náà lórí ẹ̀sùn méjì tí ń bẹ ní iwájú rẹ̀, ìfipábánilájọṣepọ̀ àti gbẹ̀mí lẹ́nu ènìyàn, kó tó di wípé ìtẹ̀síwájú yóò máa bá ìgbẹ́jọ́ rẹ̀. Látàrí ìkọlùkọgbà àwọn agbésùmọ̀mí ní ìpínlẹ̀ Kwara, àwọn olùgbé àríwá ìpínlẹ̀ ọ̀hún náà túyáyá túyáyá jáde síta láti ṣe ìwọ́de ìfòpin sí ìpànìyàn èyí tó ń ṣẹlẹ̀ ní agbègbè ọ̀dọ̀ wọn. Àwọn olùgbé agbègbè tó pè ní Làdé ní ìjọba ìbílẹ̀ Pàtìgì tí ń ṣe ìpínlẹ̀ Kwara ni wọ́n jáde lánàá láti ṣe bẹ́ẹ̀ fi ẹ̀hánú hàn wọn lọ́jọ́ 10 oṣù kẹwàá ọdún tá a wà yìí lórí ìkọlùkọgbà àwọn oníṣẹ́ láabi agbésùmọ̀mí àtàgbébọn tó ń ṣe ìkọlù sáwọn ènìyàn wọn ní ìpínlẹ̀ Kwara. Àtọmọdé àtàgbà, tọkùnrin tóbìnrin wọn tú jáde láti ṣe ìfẹ̀hónú ọ̀hún nínú tí wọ́n ń pè fún ìfòpin sí ìpànìyàn, ìjínigbé àti ìgbésùmọ̀mí lórí àwọn ènìyàn tán wà ní àríwá ìpínlẹ̀ Kwara ọ̀hún. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe tẹ̀síwájú nínú àlàyé, wọ́n fi ẹ̀sùn kan tó jẹ́ sẹ́nítọ̀ tó ń sojú fún wọn ní àríwá Kwara ní ilé ìjọba àpapọ̀ tí ń ṣe Àbújá, ẹ̀tọ́ pé orúkọ rẹ̀ ní Sodiq Umaru, lórí ọ̀rọ̀ tó sọ nípa ìkọlùkọgbà àwọn agbésùmọ̀mí lẹ́yìn tí wọ́n ní wọ́n ṣe ní àlàyé pé ó ní ọ̀rọ̀ ilẹ̀ lásán tó ló ń di wàhálà, kì í ṣe ìwà ìgbésùmọ̀mí ní ìṣẹ̀lẹ̀ ní ìpínlẹ̀ Kwara. Bẹ́ẹ̀ nínú àwọn ènìyàn náà nínú wọn bàjẹ́ sí ọ̀rọ̀ ọ̀hún tán sì kóró ojú sí i nínú èyí tí wọ́n fi ọ̀rọ̀ ránṣẹ́ sí aṣojúṣòfin ní ilé ìgbìmọ̀ aṣòfin àgbà ọ̀hún wípé ọ̀rọ̀ tó sọ yìí ó kù díẹ̀ káàtó, bẹ́ẹ̀ ni kò ná ní ẹ̀mí àti dúkìá àwọn ènìyàn tó jẹ́ ti olùgbé ìpínlẹ̀ Kwara. Wọ́n wá ń pè fún ìdásí gómìnà ìpínlẹ̀ ọ̀hún àti ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ká bá wa wo ojútùú sí ìkọlùkọgbà ìṣẹ̀lẹ̀ ọ̀hún.
We no go gree, oh, we no go gree. Kidnapping stop, we no go gree. We no go gree, oh, we no go gree.
Ìjọba. Ọ̀gá mi.
Lade is bleeding, Vice Lade.
Ọ̀gá mi.
Lade is bleeding. We no go gree. We no go gree, oh, we no go gree. Anything, we no go gree. I say we no go gree, oh, we no go gree. Kidnapping stop, we no go gree. We no go gree, oh, we no go gree.
Ìjọba.
Vice Lade.
Ọ̀gá mi.
Lade is bleeding, Vice Lade.
Ọ̀gá mi.
Lade is bleeding.
Ètò ààbò yìí náà ni mo sì wà pẹ̀lú ètò ààbò tó mẹ́hẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Kò dín ní ẹ̀ṣọ́ aláàbò mẹ́jọ táwọn agbésùmọ̀mí tán ti ṣe bẹ́ẹ̀ ṣekú pa ní ìpínlẹ̀ Zamfara. Àwọn ẹ̀ṣọ́ aláàbò tí wọ́n jẹ́ Civilian Joint Task Force ní ìpínlẹ̀ Zamfara lágbègbè tó pè ní Danlutu ní ìjọba ìbílẹ̀ Tsafe tí ń ṣe ìpínlẹ̀ ọ̀hún, ó ní ìṣẹ̀lẹ̀ náà ti wáyé pẹ̀lú bá sí ní àwọn agbébọn náà ṣe ìkọlù sáwọn ní àwọn ẹ̀ṣọ́ aláàbò ọ̀hún lásìkò tí wọ́n fẹ́ ṣe ìkọlù sáwọn ènìyàn nínú abúlé tó pè ní Danlutu yìí. Níṣe ni àwọn ẹ̀ṣọ́ aláàbò ọ̀hún náà pa kìtìmọ́lẹ̀ láti lọ dènà ìkọlùkọgba àwọn agbébọn náà, ṣùgbọ́n agbára àwọn agbébọn ọ̀hún ó jẹ́rí àwọn ẹ̀ṣọ́ aláàbò náà níbi tá ti ní mẹ́jọ nínú wọn náà ṣe bẹ́ẹ̀ ṣekú pa ní ìfọnáfọnṣu kó tó di wípé wọ́n bá ẹsẹ̀ wọn sọ̀rọ̀ sáwọ inú igbó lọ. Ọwọ́ àwọn ọlọ́pàá ti tẹ̀ 10 lára àwọn oníṣẹ́ láabi tán jẹ́ atan ọmọgbésòwò ẹrú ní ìpínlẹ̀ Abia, wọ́n sì ti gba ọmọdé tí kò dín ní 18 sílẹ̀ lákàtà wọn. Gẹ́gẹ́ bí àlàyé ẹni tó jẹ́ alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Abia, Maureen Chinaka, tó ṣe fún ikọ̀ oníròyìn Channel Television, ó ní ìwádìí àwọn ti bẹ̀rẹ̀ láti ọjọ́ 27 inú oṣù kẹsàn-án ọdún 2025 tá a wà yìí ní agbègbè tá pè ní Òhúrù Ìṣímírí. Gẹ́gẹ́ bó ṣe ṣe ní àlẹ́ wípé arákùnrin kan ó ní ó ṣe bẹ́ẹ̀ kó àwọn ọmọ rẹ̀ méjì takọtabo láti Abakaliki tí í ṣe ìpínlẹ̀ Ebonyi wá sí ìpínlẹ̀ Abia, tí ó sì ṣe ní àlẹ́ wípé arákùnrin kan ló fẹ́ ṣe bẹ́ẹ̀ ṣe ìgbéyàwó táwọn fi wá bá etí ó padà lọ ra oúnjẹ fún arákùnrin náà. Lásìkò tó lọ róúnjẹ òun ó tó di pé yóò dé, níṣẹ́ ni arákùnrin tí ó ṣe bẹ́ẹ̀ pé òun fẹ́ ṣe ìgbéyàwó ní ìlú rẹ̀ ni ó ti kó àwọn ọmọ méjèèjì tó ti kó wọn papá mọ́ra tó sì ti jí wọn gbé sá lọ. Ìwádìí wá tẹ̀síwájú níbi tí wọ́n ti fi páńpẹ́ òfin gbé márùn-ún lára àwọn afurasí tán mọ̀ nípa ọ̀rọ̀ náà. Ibẹ̀ náà ti dárúkọ arábìnrin Best Ndubuisi àti Charles Enyinaya pẹ̀lú Eunice Ezekiel tó fi mọ́ Inana Kalu àti Gideon Esther. Àwọn márààrún ó ní ọwọ́ kọ́kọ́ bà nígbà tí ìtẹ̀síwájú ìwádìí àwọn ènìyàn náà sì tẹ̀síwájú. Níṣẹ́ náà tó lọ sí agbègbè tá ní ó wà ní òpópónà Abia sí Owerri níbi tí wọ́n ti fi páńpẹ́ òfin mọ́ àwọn míì nínú àwọn oníṣẹ́ lábẹ́ ọ̀hún táwọn náà tún jẹ́ márùn-ún. Bẹ́ẹ̀ náà gba ọmọ tí kò dín ní 18 kalẹ̀, èyí tí wọ́n ti ṣe bẹ́ẹ̀ ta àwọn ọmọ ọ̀hún, èyí tán jí gbé wọ́n jí gbé, èyí tí wọ́n fi owó àti ọgbọ́n inú tán fi tàn ń bẹ lára àwọn ọmọ náà. Gbogbo wọn báyìí oníléeṣẹ́ ọlọ́pàá ní àwọn ti ṣe bẹ́ẹ̀ gbà àwọn ọmọ ọ̀hún kalẹ̀ kúrò lákàtà àwọn oníṣẹ́ láabi, tó sì láwọn mẹ́wẹ̀ẹ̀wá wọn kọjú sílé ẹjọ́ lópin ìgbà tí ìwádìí tó bá ti fojú hàn. Kíndùn kó pọ̀ ṣókí òun náà ní ọbẹ̀ ògè. Ẹ jẹ́ kí n máa ṣẹnu mi ní dédé síbi fún ti àsìkò yìí. Ó ní ẹṣẹ ọlọ́bẹ̀ ṣé ẹ̀yin tẹ́ bá wa jẹ́ ẹkú àìbínú títí di ìgbà tájọ máa pàdé lórí ìkànnì ALF Yorùbá TV. Aburú kéré tóbi kọ́nà mọ̀nà ọ̀dọ̀ ẹnì kọ̀ọ̀kan wa láṣẹ lọ́wọ́ Elédùmarè. Mo kí wa pé a kú pọ̀pọ̀ sísìn ìsinmi òpin ọ̀sẹ̀, ìsinmi aláyọ̀ ọ̀nà Elédùmarè yóò máa fún wa ṣe. Ó dàbọ̀.
ALF Yorùbá TV.